Ẹ dákun, ẹ sọ fún mi, ẹ sọ fún mi, ẹ ti ẹ̀já tí a jọ ká dàálẹ̀ ká tún sà. Ṣé gbogbo báwọn èèyàn bá sọ pé nìkan ọmọ àlè ni, ṣé gbogbo ọmọ àlè ṣe ní máa ya olórí ibú ni? Ọlọ́run ló mọ iye ọmọ àlè tẹ́ pé ló gbé ìdílé mi ìga tí wọ́n fi dèèyàn. Ọlọ́run ló mọ iye. Ká tó wá ní ẹ̀yin kì í sọ ọmọ àlè, ogun ni. Kò wá sí ní tá a fi ṣẹ́gun tó ju sùúrù lọ, tó ju sùúrù sùúrù lọ, tó ju àfaradà lọ. Láàrin bẹ́ẹ̀, òní máa fẹ́ ṣàlàyé àwọn nǹkan mẹ́ta yìí, máa fi káàdì ọ̀rọ̀ ńlẹ̀ kí n tó ṣàdúrà fún bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Torí pé bàbá wa Ṣọ̀ún, ìgbà tí mo ṣe àwọn investigation, wọ́n jẹ́ kó yé mi bí àfaradà bàbá wa kábíyèsí Ṣọ̀ún ilé Ògbómọ̀ṣọ́, bí àfaradà wọn ṣe tó, bí ìfọwọ́lẹ́rán bàbá ṣe tó, bí sùúrù bàbá ṣe tó. Ńgbà tó dé stage kan, bàbá ní wàláhì àwọn òbínú, àwọn fọlọ́run ṣẹ̀rí àwọn òbínú o, ṣùgbọ́n àwọn fẹ́ káwọn aráàánú ilé ayé lára kí wọ́n yọ́nú, kí wọ́n sọ pé ọmọ àwọn ò níyìn. Mo á fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí àwọn nǹkan mẹ́ta yìí, mo sì fẹ́ kẹ́ ẹ yọ ní kẹ́ ẹ bọ́ nínú ẹ̀, ẹ má jìn sínú ẹ̀, torí kò sí nǹkan kan tí ń bẹ lẹ́yìn ẹ̀ wàláhì tó ju ìparun lọ. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ parun. Imam, kò sẹ́ni tí ò respect mímọ́ yín. You are too focal. Ẹ focal, ẹ mọ ọ̀rọ̀ sọ, ẹ ní mímọ̀, ẹ mọ kéwù. Àmọ́ bọ́lọ́hún ṣe ṣàánú yín tó, tẹ́ ẹ bá ti dórí mẹ́mbàrì, ìmáàmù ẹ ti máa ń gbàgbé orí mẹ́mbàrì lẹ́wà. Ọ̀rọ̀ ẹ̀yìn àtọ̀balẹ̀ máa ń treat lórí mẹ́mbàrì. Because of what? Ìmọ̀ wo ni wọ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn tẹ̀ ń spread fáyé? Ṣé ẹ ti sọ mímbàrì di ibi tẹ́ ẹ ti ń treat ọ̀rọ̀ òṣèlú ni? Imam, ẹ ronú àwọn ọ̀tá Islam tó pọ̀ nínú ayé ni. Ọ̀rọ̀ kútùbà jimá kò ní nǹkan kan ṣe pẹ̀lú kùsùmẹ̀ yẹn àti kábíyèsí, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Ní tí wọ́n pè kùsùmà, òun là ìgbọ́ra ẹni yé àwọn èdè àìyedè. Tẹ́ ẹ bá ti dórí kútùbà, series of topic, kò sí olúwa ẹ̀ láyé nínú àfáà tó lè tú alukur'an tán. Wọn àti ìbí àfáà náà tó lè tú kur'an tán. A máa sọ alukur'an yóò máa ṣẹ́kù ni, níjoojúmọ́ sì ni kur'an máa tuntun sí. Mo wá ní ẹ jẹjà, imam, tẹ bá ṣàkíyèsí nǹkan mẹ́ta yìí, ọjà ò ní jẹ yín. Alákọ̀ọ́kọ́ ni pé ipò tẹ́ wà yẹn, ẹ má jẹ́ kó wà lókè yín. Ah, ìmọ̀ bóyá bàbá ìmáàmù gbọ́ mi yé. Ẹ má rí iná ríra yín pẹ̀lú dáwọ́là yẹn. Ìyẹn ààyè tẹ́ wà ẹ́, ààyè tó tóbi ni, ààyè respect ni, ààyè àpọ́nlé ni. Ọlọ́run sì ní kò ní kàn yín lábùkù. Ìfẹ́ sọ púpọ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni nafsul hawa. Ẹ má jẹ́ ó jẹ́ pé ntẹ́ ẹ bá ti rò lọ́kàn ara yín nìkan lẹ́ṣẹ̀. Ẹ háàdì ọgbọ́n ẹlòmíì náà mọ́gbọ́n yín. Èyí tèmi ń sọ yìí, tí ò bá bá yín lára mu, ẹ kàn ronú sí pé ọ̀rọ̀ tí Kàfílà ń sọ yìí, àwọn bo ni mo kù sí. Ẹ̀yin náà mọ̀ wípé inú tíra tó wà ń sàlẹ̀ ń bí Hikmatul Baligha, ibẹ̀ làfà yẹn ti wá pé thalathun muhlikat, nǹkan mẹ́ta ni máa jẹ́ sábàbí ìparun. Ẹ̀ ní irun mùsíbà ò ní ṣe yín. Tẹ́ ẹ bá ti jìnnà sí, dandan ní kẹ́ ẹ jẹjà, ọjà ò ní jẹ yín. Nafsul hawa lẹ́lẹ́ẹ̀kejì, ó ní ẹ̀mí ìfẹ́ inú. Ẹ dákun bàbá ìmáàmù, Ọlọ́run ọba àlekè ọlá yóò jẹ́ kẹ́mi yóò gun ẹ̀ ní fi ìbànújẹ́ lu ayé. Ọlọ́run yóò bí ya gbogbo bùkátà yín. Ọ̀rọ̀ yẹn dàrú, tọ́rọ̀ bá dé stage kan, bí wàhálà bá pọ̀, ọ̀rọ̀ á máa dàrú. Ayé laba.
Ńgbà tó yá, tó bá yá, Ọlọ́run wàá mọ̀ọ́mọ̀ mú ìmọ́lẹ̀ wá lórí tí ó fẹ́ kó bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹta, Imam, Ọlọ́run kó bá ń ṣàlékún oríire yín, bàbá imam. Ọlọ́run jẹ́ mi yóò gùn, Ọlọ́run jẹ́ ṣàyẹ̀ àwọn àgbàlagbà pẹ́. Èèwọ̀ ni fọ́mọ imam kó disrespect bàbá ẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ ọmọ 20 ọdún, bàbá imam, wàláì bàbá mi ni. Ẹ gbọ́, tẹ́ ẹ bá jẹ́ ọmọ 20 years, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ love and like, ẹ máa bá mi love ẹ, kẹ́ ẹ máa bá mi like ẹ. Wàláì bàbá mi ni mí, bàbá imam. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ẹ dákun, àwọn àlámà, gbogbo àwọn àlámà takabur, àwọn takabur la alamat, ó ti yé yín bàbá, ẹ jìnnà sí i. Ẹ má jẹ́ ó jẹ́ pé n táwọn èèyàn máa sọ yóò máa dùn yín púpọ̀ débi pé ẹ máa retaliate, tó jẹ́ pé ńgbà tẹ́ bá respond, àwọn èèyàn wà máa rí yín gẹ́gẹ́ bí ẹni tó rí náà rí rẹ̀. Ìmáàmù, ẹ má jẹ́ ó wáyé. Network yẹn ń dà wá láàmú. Ẹ máa bá wa love, ẹ máa bá wa share, ẹ máa bá wa like ẹ nítorí Ọlọ́run àtàlẹ́ Muhammad. Ìmọ̀ nítorí bọ́lọ́run bá ṣe ṣe yín kò jẹ́ ń lè sọ̀rọ̀ yẹn púpọ̀. Ẹ wò ó, tá a bá ní ká sọ nípa àmọ́ kéwù, Ọlọ́run kà ń yẹ. Ẹ̀yin náà rí i pé network yẹn ń dà wá láàmú gan-an. Àwọn mọ̀ pé gbogbo ẹni tó ní làákàyè, ẹ máa bá mi rí bí gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn sí. Lẹ́yìn náà, mo á fẹ́ kí lára gbogbo àwọn, mo fẹ́ kí Ọlọ́run lára gbogbo àwọn alùsùnà tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́. Ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Dr. Sharafuddin tí di gbogbo alùsùnà l'Ógbómọ̀ṣọ́, gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Nínú Al-Qur'an, Ọlọ́run ní ta'awwanu 'ala al-birri wat-taqwa wala ta'awwanu 'ala al-ithmi wal-'udwan. Ẹ̀yin ará ilé Ayílára, ẹ ṣe sùúrù. Ẹ̀yin ará ilé Ayílára l'Ógbómọ̀ṣọ́, ilé bàbá wa imam, ẹ ṣe sùúrù sùúrù, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run ló mọ iye ìgbà mo ṣe wà yìí. Ṣé ẹ mọ̀ yìí pé ọ̀rọ̀ yìí ọkẹnu ó sì rújú, ọkẹnu ó rújú, ó dẹ̀ nídìí kí gbogbo yín kẹ́ ní tààwùn èyí tẹ̀ ń sọ sí wa létí yẹn. Kí ló dé tẹ̀ ẹ̀ pírẹsẹ̀ntì nǹkan sí wa létí nígbà tí ọba àná ń bẹ? Ìsìn lẹ́sẹ̀ṣẹ̀ wà ń jẹ́ kó yé wa pé ìmáàmù kì í sara yín. Ẹ ṣe sùúrù nítorí Ọlọ́run àtànábì. Bàbá wa kábíyèsí, wọn bínú mọ́, wọn sì bá ìmáàmù jà rárá. Ẹ̀yin gangan tẹ́ ẹ jẹ́ bí ìmáàmù, ẹ̀yin gangan lè ń bá wọn jà. Ẹ má bá ìmáàmù jà, ẹ yọ́nú sí wọn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà nínú ilé, ntẹ́ ẹ bá fẹ́, ẹ sọ fún bàbá, ẹ sọ fún ìmáàmù, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́. Ẹ dákun, ẹ má jẹ́ ó jẹ́ pé wàhálà yóò wá di iṣu atayanyan débi pé nǹkan yẹn wàá bàjẹ́ délẹ̀. Kó gbọ́dọ̀ bàjẹ́. Ayé la bá ogun, ayé la sì bá ọ̀tẹ̀. Kí ló wá dé tí network yìí, network yẹn ń dà wá láàmú gan o, network yẹn ń dà wá láàmú gan. Láàrin bẹ́ẹ̀, bàbá ọgbọ Ògbómọ̀ṣọ́, Kábíyèsí, Ọlọ́run kó jọ kó jẹ́ kádé ó pẹ́ lórí, Ọlọ́run jẹ́ bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀. Bàbá ìlùkẹ̀rẹ́ ó dọ̀kìnní. Wàláhì tàláì, kò sẹ́ni tí ò appreciate Ọlọ́run lára yín. Kódà ìṣe bàbá wa kábíyèsí, ó jẹ́ kó yé wa wípé n tí wọ́n ń pè ní ipò ọba, ipò kan tó kó ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti àfaradà sínú ni. Bàbá ọba tó fi àánú rẹ̀ tò yín sáàyè yẹn, Ọlọ́run ní fìbínú ẹ̀ mú yín kúrò ńbẹ̀, yóò jẹ́ kẹ́ ẹ lo àyè yẹn pẹ́ pẹ́ pẹ́. Bàbá wa, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin lẹ tún lè bá wa tó tí ó fi dáa, tí ó fi dùn? Àṣẹ t'Olúwa fún yín, àṣẹ wà lẹ́nu yín tẹ́nìkan kan ò gbọ́dọ̀ yiri ẹ̀ wò. Bàbá kábíyèsí, bàbá kábíyèsí Ògbómọ̀ṣọ́, Olúwa fi àwíṣẹ ó fún yín, ó fún yín lásọṣẹ. Tẹ́ ẹ bá call gbogbo àwọn ará Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ call into order yìí pé look, ẹ fi ìmáàmù lẹ́ẹ̀jọ́ máa ṣe ìmáàmù ẹ, ẹnìkan kan ò ní béèrè, ẹnìkan ò ní sọ pé kẹ́ ẹ má sọ bẹ́ẹ̀, ẹnìkan kan ò sì ní yiri ẹ̀ wò. Bàbá, èmi rí sísọ tí wọ́n lẹ́ sọ pé káwọn aráalé ó kí wọ́n mú ìmáàmù wá o. Èmi rí sí pé ẹ̀ tí ìyọnu ni. Ọlọ́run jẹ́ mi ó gùn kábíyèsí, Ọlọ́run jẹ́ ẹ pẹ́ fún wa, ajé ò pẹ́ lórí, bàtà ò pẹ́ lẹ́sẹ̀, torí pé ẹ̀yin lẹ láṣẹ. Ẹ rí i pé gbogbo àsìkò tí ìmáàmù ń sọ̀rọ̀, tí àbáwá ìmáàmù ń sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé wọ́n ń direct ẹ̀ sí yín, léyìí tó jẹ́ pé lójú gbogbo aráàlú, àwọn èèyàn believe pé àárín ẹ̀yin àti bàbá ìmáàmù ni ògùn tó. Ní ìsìn, Ọlọ́run sì ti wá ní kí inú yín ọ yọ, bínú yín ṣe yọ wọn ẹjọ́ yọ délẹ̀, torí pé ọba ní máa yan ìmáàmù. Nígbà tí bàbá mi fẹ́ jẹ náà ibi ìmáàmù, bàbá wa Sànkẹ́ ní bẹ lórí ọba ń bàdàn nígbà náà. Èmi mọ bàbára ọba lórí ọ̀rọ̀ ìmáàmù. Ìmáàmù ò lè jẹ ìmáàmù tí ọba sọba nílùú, torí ipò ọba ní ó fi ìmáàmù jẹ. Tí kankan ọba yé yín, ẹ wò gbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ti ṣíwọ́ ọṣẹ́, bàbá Aláàfin Ọ̀yọ́ síwọ́ ọṣẹ́, ìmáàmù Ọ̀yọ́ síwọ́ ọṣẹ́, wọ́n sì lè jẹ́ ìmáàmù Ọ̀yọ́ tí ọba sálàáfin míì lórí ọ̀gá lórí àga. Èyí ò láfi mọ̀ pé ipò ọba kì í ṣẹgbẹ́ ìmáàmù. Àwọn àwùjọ kan ní ìmáàmù dúró lé lórí, àwọn àwùjọ kan làwọn pásítọ̀ church ò ní wọ́n dúró lórí. Ọba lọ́ba lórí gbogbo nkíw, ọba ló ní àṣẹ. Bàbá kábíyèsí, tẹ́ ẹ bá sọ fún gbogbo aráàlú Ògbómọ̀ṣọ́ wípé èmi ọba ìlú Ògbómọ̀ṣọ́ mo ti yọ́nú sí ìmáàmù, gbogbo yín ẹ bá mi yọ́nú sí ìmáàmù. Bàbá, àwọn èèyàn bá yín yọ́nú sí ìmáàmù. Bàbá kábíyèsí, àwọn èèyàn bá yín yọ́nú sí ìmáàmù, àwọn èèyàn máa ṣe dáadáa sí ìmáàmù nítorí wọ́n mọ̀ pé inú yín ti yọ́ sí wọn, nítorí pé àwọn aráalé Ayílára náà, tẹ́ ẹ bá pè wọ́n, tẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ tútù, àwọn náà ṣe sùúrù. Nígbà ó jẹ́ pé lóríire lọ ṣáájú wọn, odidi dókítọ̀ PhD holder, kì í ṣaláì mọ̀kan tá a bá a sọ pé ìmọ̀kan ló fẹ́ fi máa control àwọn mùsùlùmí ìlú. Kì í ṣaláì mọ̀kan ní bàbá ìmọ̀, onímọ̀ tó pé ni, ẹni tó wà kámìl ni, ẹni tó kún kẹ́kẹ́ fún mọ̀ ni. Bàbá imam ní kí wọ́n mọrú kótíbà tí wọ́n máa ṣe, tí wọ́n máa jẹ́ àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé tá a bá ní gbogbo ohun tí ń dun ni là á sọ, èyí ò di aláṣejù lọ́dọ̀ olólùfẹ́. Bàbá imam, ó dé stage kan tí pé gbogbo àwa tá a nífẹ̀ẹ́ yín yìí náà, a ti ń wò pé kí ló dé àṣejù bàbá imam. Ah, imam, ẹ ní ìdí, ẹ ní ìdí gbogbo eléyìí, gbogbo ẹ̀ ní dùn àwa. Ẹ sì mọ̀ pé àìkúkú sọmọ ìlú yín. Tọ́rọ̀ bá ti dé àyè kan tí àwọn controversy bá ti wà láàrin ìlú, nítòkù tá a máa sọ ni pé a wà máa ṣe check and balance.
Àwa wọ̀ bayni wa bayna, àní fi sọ́tún jù, àní fi sótì jù, nítorí ipa afẹ́ kí nǹkan ogun. Ibi mo ti lọ ní ọ̀dọ̀ bàbá wa kábíyèsí. Ìgbà tí bàbá wa iná kojú, tí bàbá iná kojú fẹ́ jẹ imam, ṣé controversy wà lórí ọ̀rọ̀ imam yẹn? Àwọn bàbá lókè ààrẹ wọ́n sọ pọ́dọ̀ àwọn ni ó yẹ kí oyè ọ̀tọ̀ sí. Àwọn bàbá wa iná kojú, àwọn náà nílé àwọn lọ́kàn. Lẹ́yìn ìjókòó rọ́bítọ̀, lẹ́yìn ìjókòó nílé bàbá àsàlẹ̀ mùsùlùmí, bàbá àsàlẹ̀ mùsùlùmí nìbàdàn gbà náà, ó jẹ́ ko ààrẹ bàbá wa Abdulkareem kos ààrẹ. Ibẹ̀ náà ti ṣèpàdé, tí pàdé náà gbóná girigiri. Wọ́n parí meeting, wọ́n wá ní bàbá wa iná kojú ni ó jẹ́ ìmáàmù Ìbàdàn. Wọ́n wá ní kí bàbá mi kí wọ́n jẹ́ deputy imam. Ṣáájú kí bàbá mi ó tó di deputy imam, wọn ò jẹ́ deputy imam rí nìbàdàn. Lẹ́yìn ìgbà tí bàbá mi tún kúrò ńbẹ̀, títí di sin kò sí deputy imam nìbàdàn. Ìmáàmù ni ìmáàmù ń jẹ́. Wọ́n wá lọlé bàbá wa Sànkẹ́. Bàbá Sànkẹ́ ní kábíyèsí lọ́dún tí mò ń wí, ní ọjọ́ tí wọ́n ó wé láwà ní ìmáàmù. Wọ́n wá wé bàbá wa iná kojú ní láwà ní tán. Ààrẹ Àríṣekọ́lá, ọlọ́mbà àṣàlékún ìkẹ́ ààyè bàbá ààrẹ Àríṣekọ́lá. Ààrẹ ti wà ń bẹ̀, gbogbo àwọn olóyè nílùú, gbogbo wọn ni wọ́n kúnlé ọba. Ní a bá lọ bá àbá wa Sànkẹ́, owó tó ṣe tùlù ní a bá gbé fún bàbá. Wọ́n ní bàbá afẹ́kẹ́ wíláwà ní iná ìbí, nítorí pé controversy yẹn pọ̀. Tó bá yẹ pé bàbá wa kọ̀, tó bá yẹ pé bàbá wa Àsànkẹ́ kọ̀ láti mọ̀ wíláwà níyẹn, wọn ní fi bàbá mi jẹ náà ìbí. Ṣùgbọ́n wọ́n wé láwà níyẹn. Látara bẹ́ẹ̀, wọ́n ń pe bàbá mi ní naib. Àwọn ni mufti nígbà yẹn, wọ́n fi wọ́n ṣe náà ìbí imam. Kété tí bàbá wa iná kojú gbèsè, àwọn di imam. Léyìí tó jẹ́ pé ipò ọba wà very essential nínú ìlú, torí pé ọba ní number one nínú ìlú. Kò sí ìmáàmù kankan tó gbọ́dọ̀ ṣe gàràjé sọ́ba, torí pé ìmáàmù ẹ̀sìn ẹyọ kan òní ìmáàmù líìdì wọn, kìí ṣe gbogbo ẹ̀sìn tí ń bẹ nílùú. Ọba ló jẹ́ olórí mùsùlùmí, ọba ni olórí àwọn Christian, ọba lolórí àwọn Jew, ọba lolórí everybody láàrin ìlú. Èèyàn ọba àmọ́ bọ búrẹ́dì, ọba lolórí ẹ̀. Kẹ́ ẹ máa bọ igi, ọba lolórí yín. Kẹ́ ẹ máa bọ òòrùn, ọba lolórí yín. Ọba lolórí gbogbo anybody. Àwọn ìdí tí ọba kì í ṣe é sẹgbẹ́ ìmáàmù nìyẹn. Àárín àwùjọ mùsùlùmí ni ìmáàmù ti jẹ́ ọba, kì í ṣe inú ìlú toríṣiríṣi ẹ̀sìn wà. Torí ẹ̀ ló fi jẹ́ wípé bíbẹ̀ bàbá wa kábíyèsí lórí àlámọ̀rí yìí ó wà very important. Dídúpẹ́ sùúrù lọ́dọ̀ bàbá wa kábíyèsí lórí ọ̀rọ̀ yìí ó wà very important. Kí Olúwa ọba àlékè ọlá kó jọ kó bá a ṣàlékún àlàáfíà yín, Ọlọ́run bá a ṣàlékún oríire yín. Ọlọ́run kó jọ kó jẹ́ kẹ́ ẹ ṣe dáwọ́là yẹn pẹ́. Ọlọ́run jẹ́ ẹ pẹ́ lórí ọlá yẹn, kẹ́ ẹ pẹ́ lórí ìtẹ́ ọlá àpọ̀ lọ́hùn lọ́lọ́hùn. Bàbá wa imam, Olúwa ní inna hadhihi tadhkira faman sha'a ittakhadha ila rabbihi sabila. Bí mo ṣe rí àti bí mo ṣe tó yìí, èèwọ̀ ni fún mi kí n disrespect yín, torí pé àyè tẹ́ wà yẹn, àyè àwọn àgbàlagbà ni. Àyè tẹ́ wà yẹn, àyè àwọn tó tóbi ni, tí wọ́n special nínú ìlú. Ó níbi tẹ́ wà yẹn tó jẹ́ pé àpọ́nlé àwọn àgbàlagbà yẹn, àlùbáríkà àwọn àgbàlagbà yẹn, oríire àwọn àgbàlagbà yẹn la gbọ́dọ̀ gbé fún yín, torí pé yín lẹ̀ ń bẹ nípò wọn. Ọlọ́run kó jọ kó dákun, kó jẹ́ kó dákun kó bá a pẹ̀tù sí gbogbo ẹ̀. Ọlọ́run bá a ṣàlékún àlàáfíà yín. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ ti fọ́ sí méjì l'Ógbómọ̀ṣọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ rántí ipá àfọlọ́run lábọ̀ ní tá a bá gbáyé ṣe. Olúwa ní taqullaha Ẹ bẹ̀rù Ọlọ́run dáadáa. Taqullaha haqqa tuqati. Ẹ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run kó jẹ́ number one lókun àyà yín. Ṣé n pé kò sí nǹkan tá a wá ṣe láyé, a wá sin Ọlọ́run, adẹ̀wà kú ni. Ìbádà ni our primary assignment. Olúwa ní ma khalaqtu li jinna, ma khalaqtu, èmi tí mo dá yín, ìdá àwọn àlìjẹ̀nù lásán àtẹ̀yìn èèyàn, illa liya'budun, àfi kẹ́ ẹ sìn mí. Your primary assignment is ìbádà. Nǹkan àkọ́kọ́ tọ́lọ́run ó béèrè lọ́wọ́ rẹ òun níjọsìn. Secondary nìyókù. Ẹni tó bá gbọ́ ayé tí ò bá sin lọ́hùn yóò jẹ ìyà, ìyà tí ò ní rẹ́ni gbàálẹ̀. Ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́dọ̀ ní ìfọwọ́sowọ́, àti alùsùnà ni o, àtẹ̀ntì ẹsẹ̀ alùsùnà ni o, tí gbogbo yín jẹ́ ará Ògbómọ̀ṣọ́, àtàfà àgbà olùpẹnisákìyèsí tó jẹ́ onímímọ̀, olùpẹnisákìyèsí pẹ̀lú dùnú. Tí Dr. Sharafuddin bá ń deliver lecture, yàtọ̀ sóòsítọ́ ọ̀rọ̀ tí wọ́n máa jáde lẹ́nu wọn, ó sì máa yí kì í fẹ́rìn. Òótọ́ ọ̀rọ̀ ni Dr. Sharafuddin sọ, wàláyé ó dẹ̀ máa rẹ́rìn, ó sì máa mọ̀ pé òótọ́ ni bàbá yìí ń já wá sí. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, òun ló tún fún yín láwọn ọmọ olóríire yẹn nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀rí pọ̀rọ̀ yín ṣe déédéé ọpẹ́ ni. Wáì tí wàhálà wá pọ̀, wàhálà yẹn wá kálé, ọ wá kakó, ọ wá káàkiri gbogbo ntí jáyé. Ẹ̀rù wà ń ba gbogbo ara ayé nítorí ìlú Ògbómọ̀ṣọ́ nìkan, torí Ògbómọ̀ṣọ́ nìkan ẹ̀rù sì ń ba gbogbo èèyàn, àyà gbogbo èèyàn sì ń já. Ẹ wòye àwọn àfáà tí wọ́n ti wọnú ìlú yín wá láti wá yanjú aáwọ̀ yẹn. Ẹ jí ó tán. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ fàyè ṣe? Ẹ̀yin ará ilé Ayílára, ṣé bẹ́ẹ̀ bá ní dandan ẹ fẹ́ yọ bàbá ìmáàmù kúrò ńbẹ̀, ṣé ẹ ní ẹni tó ní qualification bíi bàbá ìmáàmù tẹ́lẹ̀ fi replace wọn? Tó bá qualify ní education bíi wọn, só lè ní presentation tó wọn? Tó bá ní presentation, só lè ní charisma wọn? Ẹ mọ̀ pé Ọlọ́run lọ́ba tí máa kádàrá gbogbo nǹkan. Ẹ ràn wá lọ́wọ́. Ẹ rí i pé mi rò pé bàbá mi ni bàbá ìmáàmù, mo ti sọ òótọ́ ọ̀rọ̀ tí wọ́n fún wọn, tí mo dẹ̀ mọ̀ yí pé ó yẹ wọ́n bá mi lò. Èyí tó jẹ́ mọ́tẹ̀yìn aráàlú ni mò ń sọ yìí. Mo ti dẹ̀ bẹ̀ bàbá wa kábíyèsí, mo dẹ̀ fòótọ́ ọ̀rọ̀ sínú àárín yẹn bàbá wa, ọ̀rọ̀ tí mo sọ fún bàbá wa kábíyèsí yẹn, àwọn láláṣẹ apàṣẹ làwọn, wọn kì í sálábà. Bàbá èsè mọ̀dàlá, no, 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 apàṣẹ ni wọ́n, àṣẹ ni. Ẹ̀yin aráàlú Ògbómọ̀ṣọ́ o, òun ló jẹ bàbá, káwọn èèyàn sì ní o tó èmi ọba yín l'Ògbómọ̀ṣọ́. Ẹ fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ lẹ̀, àwọn èèyàn ó dẹ̀ fi wọ́n lẹ̀. Kẹ́ẹ̀kan wí, kẹ́ẹ̀kan páláṣẹ ni. Kẹ́ ẹ wá fi ọ̀rọ̀ bàbá wa ìmáàmù sí pé ọ̀rọ̀ àwọn àgbàlagbà tí wọ́n ní a máa wo ọmọdé kó ṣe bí àgbà, àmọ́ ojú orí ẹ wàá gbé ọ̀rọ̀ bàbá ìmáàmù síbẹ̀ nítorí pé ẹ̀yin ni ọba tó ba lórí ohunkóhun tó ba lórí o. Ọlọ́run nìkan ló ju ọba àlú lọ, yàtọ̀ sáwọn governors. Ẹ rántí pé ní jọ̀ǹgan ọba kì í ṣẹgbẹ́ gómìnà, torí pé àwọn èèyàn mọ̀ pé àjẹwọ̀ ló yẹ ọba. Even president orílẹ̀-èdè, wọ́n wà láti wá dọ̀bálẹ̀ fọba àlú ni nítorí pé wọ́n fẹ́ jẹ president. Ní ìsìn ni wọ́n ti kó gbogbo àwọn ọba wọn náà ti disrespect wọn. Wọ́n torí ayé wọ́n disrespect àyè tọ́lọ́run fúnra ara rẹ̀ fi àwọn kan ta kókó. Àyè ọba làyè tí Olúwa ọba àlékè ọlá fà wọn kan ta kókó ara ẹ̀ síbẹ̀. Anything tó pertaining to politics, ìgbà lòun. Ẹni tó jẹ́ olóṣèlú tó bá ṣe òṣèlú, ó ṣe jù yànyàn ní 8 years. Lẹ́yìn 8 years, bí mo bá ń lọ lójú ọ̀nà, bí wọn ò bá kí mi, wọ́n lè mọ́ kí gómìnà àná náà. Àìmọye gómìnà tí ń kọjá lọ táwọn èèyàn ò rí náà rí pé ó ń lọ mọ́. Àmọ́ ọba àlú ó yẹ àjẹwọ̀, òun ló yẹ ọba ntọ́ bá fi ju gómìnà lọ nìyẹn. Inú ìlú òun náà ni wọ́n ti sọ gómìnà di ọ̀gá ọba.
Òun làwọn governor ti ń yọ ọba níjọ́ ohun tí wọ́n mọ tí wọ́n ń pè lórí àpèrè. Kò sí gómìnà kan tí ó gun ọba kan gàràgàrà. Wọn ò tó bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé àwọn ò tó bẹ́ẹ̀. Àmọ́ nítorí pé gbogbo ayé generally ti dayé òṣèlú, gbogbo ẹ̀ ti dayé òṣèlú, ọ̀pọ̀lọpọ̀ ọba náà ni wọ́n ti gbéra wọn yílẹ̀. Àwọn ọba, wọ́n ti fi ìṣesí àti ìwà láwùjọ, wọ́n ti fi disrespect ara wọn. Àwọn ìjọba wa, wọ́n wá tú gbogbo ìràwọ̀ wọn, gbogbo ohun tí jẹ́ àṣẹ, wọ́n wá tú kúrò lára wọn. Àmọ́ tá a bá ní ká sọ ní akọ́wọ̀n sẹ́dẹ̀kọ́n, ọba àlù kì í ṣẹgbẹ́ gómìnà, torí pé gómìnà tí ó bá kú sórí ìjọba, bí president ó bá kú sórí ìjọba, yóò fi ìjọba lẹ̀ tí ó padà darapọ̀ máràlú. Ọba ni ó sì máa bẹ lórí àpèrè lọ, tí ó sì máa jọba lọ. Látara bẹ́ẹ̀, mo kí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ọlọ́run yóò bá wa ṣàlékún àlàáfíà yín. Mo kéré pọ̀ lọ́jọ́ orí láti sọ̀rọ̀ fún yín, ṣùgbọ́n ẹ̀yin náà lẹ lè ràn wá lọ́wọ́, lẹ lè ràn gbogbo àwùjọ mùsùlùmí lọ́wọ́, torí pé àwa tí ìmáàmù wù pọ̀ o. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wù wá o, ìmáàmù Ògbómọ̀ṣọ́ wù wá lọ́kùnrin lóbìnrin. Òní ìmáàmù wù wá nítorí mímọ̀. Ẹ mọ̀ pé ìmọ̀, àwọn àgbàlagbà wọ́n ní wa kam ilmin jana malan wa jaha, kam ilmin jana malan wa jaha, wa kam malin jana arbu sibak. Ẹni tó bá ti ní ìmọ̀, gbogbo tí wọ́n ń pè ní ọlá, òun ló ti wà pẹ̀lú ẹ̀. Pàápàá jùlọ tí ò bá fi ìmọ̀ yẹn rí náà ríra ẹ̀, tó bá yẹ pé ìmọ̀ yẹn pẹ̀lú ìtẹríba ni, ẹni ó bá nímọ̀ tó ní ìtẹríba, ó ti jogún ayé, ó ti já ayé lólè. Kódà ẹni ó nímọ̀ tó ń ti tẹríba, ó ti já Ọlọ́run tó dáa lólè, torọ́ Ọlọ́run gbogbo oore ní ọmọ kó sọ́dọ̀ ẹ̀. Kíyàn máa jẹ́ message pẹ́ńfẹ́yìn afá, kó tó máa jẹ́ message fún bàbá wa imam. Ọlọ́run bá a pẹ̀lú yín. Ọlọ́run Nabi wa Muhammad, Olúwa ní inna hadhihi tadhkira faman sha'a ittakhadha ila rabbihi sabila. Ìrẹ́ Ọlọ́run lọ́ba tá a bẹ̀. Ọlọ́run dákújọ́ bá wa fi atẹ́gùn àlàáfíà sílùú Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State lápapọ̀. Ọlọ́run dákun bá wa fi afẹ́fẹ́ àlàáfíà síbí. Orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, Ọlọ́run dákun má fi ọwọ́ ìnira gbá wa mú níbẹ̀. Ọlọ́run fara dẹ̀ wá ní Nàìjíríà, fara dẹ̀ ẹnìkọ̀ọ̀kan nílùú wa. Gbogbo ọmọ Nàìjíríà tó wà ní diaspora, Ọlọ́run kó fara dẹ̀ ẹ̀yin náà níbẹ̀. Ọlọ́run máa bá wa pẹ̀lú yín níbẹ̀. Ọlọ́run dákun kó jẹ́ àjọ láṣepẹ́. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad, ọlá bisimilahi rahman rahim, bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim. Bisimilahi babuna tabaraka khitanuna yasin sakifna kaya kifayatuna himiazako imayatuna fasakfikahum Allahu was-sami'ul alim. Sitru al-arshi mas'ul alayna. Ìrí Ọlọ́run lọ́ba ìbò àṣírí, bá wa bo ìlú Ògbómọ̀ṣọ́ láṣìírí. Ọlọ́run dákun mọ́tún náà àṣírí ẹnì kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá kábíyèsí. Ọlọ́run bá a pẹ̀lú yín. Sitru al-arshi mas'ul alayna wa aynullahi nadira ilayna bi'awnillahi wallahu min wara'ihim muhitun bal huwa qur'anun majidun fi lawhin mahfuz wallahu khayrun hafiza wa huwa arhamur rahimin. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. Ẹ bá wa like, ẹ bá wa share, kẹ ẹ bá wa love ẹ. Ẹ má bínú, gbogbo àwọn ibi tó break yẹn, network ni mo rò pó fà á. Ọlọ́run kó jọ kó jẹ́ àjọ láṣepẹ́. Gbogbo ẹ̀yin onílàákàyè, ẹ tún bá wa mọ̀ọ́mọ̀, ẹ gbà mí bí mo ṣe mọ́, ẹ fi làákàyè yẹn tó bó ṣe yẹ. Ọlọ́run yóò sì jí ó tó, yóò jí ó dáa. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Èmi lọmọ yín, olólùfẹ́ yín, Sayyidat Kafila Ahmad Rufai.
Ummul Mu'minat Alhaja Kaula. Ìdùnnú àtayọ̀ náà la fi pàdé. Ọlọ́run bá a ṣàlékún wọn láfíà bàbá wa imam ní Ògbómọ̀ṣọ́. Wala la hawla wala quwwata illa billah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bye.